Èrò yá o. Ayáyún rẹ̀ o. Èrò ẹ̀yà wá, ẹ wá wò kí à ń sìn o.
Àtèmi àtọmọ mi, mo máa ṣàmọ́dún. Àtèmi àtọmọ mi. Mo máa ṣàmọ́dún o. Àtèmi àtọmọ mi, mo ti dé fá o, mo ti dé fá mo rè yìí ògbé, mo máa ṣàmọ́dún o. Mo máa ṣàmọ́dún o. Aṣọ ìlú ìyá tó yà wá lẹ́yìn.
Ẹ máa rọra o, ẹ máa rọra o, àìlọ́ni mọ́mọ́ yàtọ̀. Ẹ máa yá akẹ́kọ̀ọ́ sí àmú òwe. Ẹ máa rọra o, ẹ máa rọra o, àìlọ́ni mọ́mọ́ yàtọ̀. Ẹ máa yá akẹ́kọ̀ọ́ sí àmú òwe. Ẹ máa rọra o, ẹ máa rọra o, àìlọ́ni mọ́mọ́ yàtọ̀. Ẹ bá yá akẹ́kọ̀ọ́ sí àmú òwe. Ẹ̀rọ ìdí ni mo róde. Ẹ̀rọ ìdí ni mo róde. Ẹ̀rọ ìdí ni mo róde. Ó ṣe mọ́lẹ̀ o, ó ṣe mọ́lẹ̀ o, ọ̀gẹ̀rẹ̀ mọ̀jẹ̀ ń jáde ìwádìí. Ó ṣe mọ́lẹ̀ o, ó ṣe mọ́lẹ̀ o, ọ̀gẹ̀rẹ̀ mọ̀jẹ̀ ń jáde ìwádìí. Ó ṣe mọ́lẹ̀ o, ó ṣe mọ́lẹ̀ o, ọ̀gẹ̀rẹ̀ mọ̀jẹ̀ ń jáde ìwádìí. Ìwádìí, ìwádìí, ìwádìí. Èmi ló ní pè ọkọ̀ mi lọ́mí bàtà mi o, èmi ló ní pè. Èmi ló ní pè ọkọ̀ mi lọ́mí bàtà mi o, èmi ló ní pè. Àràbà nílẹ̀ ilẹ̀ lọ́kọ́ gbé sàwò. Àràbà nílẹ̀ ilẹ̀ lọ́kọ́ gbé sàwò. Ọ̀sẹ̀ táwò rí, ọ̀sẹ̀ táwò rí, àràbà ọ̀sẹ̀ táwò tẹ́lẹ̀ rí o. Ọ̀sẹ̀ táwò rí, ọ̀sẹ̀ táwò rí, àràbà ọ̀sẹ̀ táwò tẹ́lẹ̀ rí o.
Ilé ìwé àgbẹ̀lẹ̀ o. Jẹ́ ká tún máa gbé àbí.
Alo POS, à ń gba transfer. À ń gba transfer.
Yáyà sẹ̀wádọ́ta. Lọ́kàn sóòlù.
Yáyà nìkan ló ṣòro jù yáyà. Yáyà nìkan ló ṣòro jù yáyà. Àrè owó, àrè owó, àrè owó, a ní àbámọ̀ nípa lálẹ́, àrè owó mọ̀ rè o.
Ara rẹ̀ àtàrí mọ́ nípa o.
Onígbẹ̀gbẹ̀ wá tọrẹ sàràgàdà.
Ọmọ oṣù o.
Onígbẹ̀gbẹ̀ wá tọrẹ sàràgàdà. Ara yìí ó lómi o, omi tó fara yá. Ara yìí ọmọ nípa, omi tó fara yá. Ara yìí ó lómi o, omi tó fara yá. Ara yìí ọmọ nípa, omi tó fara yá. Ee o.
Ẹ mọ rárá o, ẹ mọ rárá o, fàìlọ́nà mọ́mọ́ yàtà tó. Ẹ bá yá akẹ́kọ̀ọ́ ṣe lámú ọ òwe.
Ẹ mọ
Thanks for watching. Drop a like, leave a comment, and don't forget to subscribe at Bosese Fayale TV.